Ijó ni, ayọ̀ ni, ògo ni, ẹnìkan náà ló yẹ náà ni Ọlọ́run ayérayé. Ẹ mọ̀ wípé ọpẹ́ wa òkùnkùn yẹ òòṣà, kò yẹ ẹnikẹ́ni bí kò ṣe Ọlọ́run ọba nìkan ṣoṣo, ẹni tó dẹ́mi wá sí erédí náà nìyí tí mo máa fi ń jó, tí mo máa fi ń yọ̀, tí mo sì máa fi ń kọrin sí ẹlẹ́dàá mi. Mo wí fún yín pé ńgbà bá padà dé, pálejò mi àkọ́kọ́ wọn ti wà níkàlẹ̀. Olórin ẹ̀mí lẹni tí mo gbé wá sórí ètò fún ti tòní. Ayálọ́ọ̀dẹ ọkọ ni wọ́n, ajínrere obìnrin àwọn náà ni Lady Evangelist Modúpẹ́ Olúwarónbí. Màmá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ra sà, àkó ọjọ́ ìsinmi ní.
Ìsinmi aláyọ̀ la máa ṣe.
Amen. Ẹ ṣeun.
Inú wa dùn pa pè ní tẹ̀sí jẹ́ wa.
Àdúpẹ́ sà, Olúwa ṣeun. Àánú la rí gbà.
Àánú la rí gbà. Ẹ ṣé, ẹ ṣé màmá. Fúngbà àkọ́kọ́ tẹ́ wá sórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, ẹ bá mi kí wọn pé ẹ mà kú ọjọ́ ìsinmi o, àtọkùnrin àtobìnrin àtọnílé àtàlejò.
Ai, mo kí yín o, gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá. Èmi ajínrere obìnrin Modúpẹ́ Olúkẹ́mi Olúwarónbí. Mo ń kí yín kú ọjọ́ ìsinmi lọ́kùnrin lóbìnrin. Tí Jésù Olúwa wa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, á ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé lórúkọ Jésù. Ẹ ṣeun.
Àmín, àmín. Ẹ ṣé. Ìránṣẹ́ Olúwa, ajínrere obìnrin Modúpẹ́ Olúwarónbí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀. Ta ni Olúwarónbí, Modúpẹ́ Olúwarónbí? Ta ní í ṣe gan-an nísànsàn? Bí ó yàtọ̀ sí bí mo ti ṣàlàyé fáwọn èèyàn lẹ́ẹ̀kan. Gbà aya lọ́ọ̀dẹ ọkọ ni wọ́n, bí a mo parọ́ ni. Olórin ẹ̀mí ni wọ́n, bí a rárá, bí a kò rí bẹ́ẹ̀. Ẹ bá mi ṣàlàyé ara yín láàárín ìṣẹ́jú 2 fáwọn ènìyàn tẹ́ jẹ́.
Ẹ ṣeun olóòtú. Èmi ni mò ń jẹ́ Modúpẹ́. Oyèkánmi ni orúkọ tí bàbá mi ń jẹ́. Ṣùgbọ́n nígbà tí mo ti fẹ́ ọkọ, orúkọ ọkọ mi ló ń jẹ́ Olúwarónbí.
Olúwarónbí.
Mo sì dúpẹ́ Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ láti lè jẹ́ ẹni tí ó ń kọ orin Olúwa. Torí kì í ṣe gbogbo èèyàn ló ń kọrin Olúwa. So mo jẹ́ nípa oore ọ̀fẹ́ Olúwa fún mi lóore ọ̀fẹ́ láti jẹ́ ọ̀kan nínú àwọn minstrel. Wọ́n pè wọ́n ní minstrel, àwọn tó ń kọ orin Olúwa, tó ń gbé ohun èlò Olúwa, tó ń kọrin Olúwa. So àánú la rí gbà.
Ẹ ṣé púpọ̀. Lady Evangelist Modúpẹ́ Olúwarónbí, ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, inú mi sì dùn báyìí. Ẹni ẹ jẹ́ kan pàtàkì lára àwọn èèyàn tí wọ́n ń kọrin Olúwa, pé kì í ṣe gbogbo èèyàn ní ń kọrin Olúwa. Ẹ jẹ́ n wá béèrè ẹ̀ torí eléyìí tó wá jẹ́ kí inú mi ó dùn púpọ̀, orin Olúwa, orin ẹ̀mí. Ǹjẹ́ ìyàtọ̀ wà láàárín orin Olúwa àti orin ẹ̀mí?
Lótìtọ́, tá a bá ń sọ pé orin ẹ̀mí, ó yẹ ká gbà pé orin ẹ̀mí jẹ́ orin Olúwa. Ṣùgbọ́n èdè yẹn ò yé ọ̀pọ̀lọpọ̀. Gbogbo àwa tá à ń kọ orin, tá à ń sọ pé gospel artist, wọ́n believe pé orin ẹ̀mí là ń kọ. Sọ́n bá sọ pé gospel àwọn olórin ẹ̀mí. Ṣùgbọ́n kì í ṣe gbogbo àwa olórin ẹ̀mí la wá ń kọ orin Olúwa. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tó pera wọn ní wọ́n ń kọrin ẹ̀mí, wọ́n á kàn dá gbogbo ẹ̀rù. Torí because nínú ayé a fẹ́ tẹ́ ènìyàn lọ́rùn. So gbogbo ohun tí ó bá máa mú kí á tẹ́ ènìyàn lọ́rùn, kí wọ́n gbóhùn wa nínú ayé, òun là ní gbogbo àwọn olórin ẹ̀mí wọn ń kọ.
Wọ́n á wá tì bọ̀ gbogbo
Ṣùgbọ́n àwọn tó ń kọ orin Olúwa, ohun tí Olúwa fẹ́ kí wọ́n kọ, òun ni wọ́n ń kọ. Wọ́n lè má dùn létí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n á ta wọ́n létí nítorí pé ó máa ṣiṣẹ́ agbára. Ó lè ta wọ́n létí pé kí ló ń kọ yìí, ṣùgbọ́n ó ń bá wí ló ń jẹ́ bẹ́ẹ̀. So inú orin ẹ̀mí ni Ọlọ́run máa ń gbé orin, àmì orin Olúwa. Inú Ọlọ́run á dùn pé ó kọ orin ohun tó fẹ́ jẹ́ kó kọ.
Ohun tí mo fẹ́
Ó dẹ̀ máa ń jẹ́ kí ìtẹ́ Ọlọ́run kó mì.
Ṣé a wá lè pé orin Olúwa pé òun ni ọkàn Ọlọ́run, bí ọkàn Olúwa, nígbà tá a bá ní èèyàn ń kọ ohun tí Ọlọ́run ń fẹ́ ló ń kọrin ọkàn Olúwa?
Ẹ ti parí ọ̀rọ̀. Ó ń sọ ọkàn Ọlọ́run jáde bí Olúwa ti fẹ́ kó ṣe é. Tí Olúwa ní kí Olúwa, I surrender all.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe é.
So tí Olúwa kì í ṣe ohun tí wọ́n fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ ṣé ajínrere obìnrin Olúwarónbí. Ẹ jẹ́ n béèrè ìbéèrè eléyìí. Nígbà wo gan, ẹ jẹ́ n kọ́ béèrè bẹ́ẹ̀, ìgbà wo gan lẹ ṣàwárí orin Olúwa? Tẹ́yìn náà lè sọ wípé èmi náà mo dìkan nínú àwọn orin tí ń kọrin Olúwa.
Ẹ ṣeun olóòtú. Mo gbàgbọ́ ní 1992, 1992, 1992. Nígbà tí mo gbàgbọ́ yẹn, mi ò tí ì mọ ohun tí mo fẹ́ ṣe. Nígbà tó di 95, mo darapọ̀ mọ́ choir. Mo ti ń wò wọ́n ń wù mí. 94 mo ṣètẹ̀bọmi. Ní 95 mo wá darapọ̀ mọ́ choir Ebenezer Baptist Church.
Sùúrùlérè, Oǹdó. Ìgbà tí mo dára, mo máa ṣe ń kọrin yẹn, inú mi máa ń dùn tí n bá ti ń gbọ́, torí tí n bá ti ń gbọ́ orin, ìgbà míì màá máa sunkún. Màá máa sunkún àwọn orin míì tí n bá ti gbọ́. So mo ní ìfẹ́ sí orin. Mo darapọ̀ mọ́ kwaya, mo ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ mi ńbẹ̀. Látọdún yẹn, mo ń rí wípé bí interest mi pẹ̀lú orin, Ọlọ́run ò tí ì pàpà sọ pé ohun tí mo fẹ́ ṣe nìyẹn o. Interest mi nínú orin ó high. Mi ò lè ṣe kí n má gbọ́ orin, kí n má kọrin nínú ilé gan-an. Táwọn àbúrò mi bá ṣe nǹkan báyìí, orin màá fi sọ̀rọ̀. Wọ́n ní wọ́n tún dé o. Tí wọ́n bá ṣe báyìí, orin ni màá fi dáhùn. Wọ́n tún dé o. Nígbà tí eléyìí wá ń lọ, mo wá rí i pé kì í ṣe ìgbà tí mo bá, ìgbà míì kì í ṣe pé tó ìgbà tó bá lálàá kéde, ìgbà tó Ọlọ́run bá sọ wípé ó yá lọ. Ṣùgbọ́n ìmọ̀lára àti nínú bí mo ṣe ń bọ́ Ọlọ́run rìn, nígbà míì lójú oorun màá máa kọrin. Ìgbà míì Ọlọ́run á fún mi lórin, àìmọye orin míì tí mo ti compose. So mo ti rí wípé, ah, Olúwa fẹ́ lò mí ní agbọ̀n ibi. So pé mo gbàgbọ́, mo dẹ̀ rí wípé tí Ọlọ́run bá fẹ́ fún mi, tí n bá ti ka Báíbù, tí n bá ti ka Báíbù, tí n bá wá ń ṣàṣàrò, kí n ṣe pé kí n kà á pín gbádùn, tí mo ti ń ṣàṣàrò, àwọn bí tí mo ti bí mo ti ń ṣàṣàrò yẹn ni mo ti máa ń mú orin lẹ̀mí mímọ́ ti máa orin yẹn á máa kọ látinú mi.
Bó o ní bíbí ṣe jẹ́?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nígbà tí mo bá ń gbàdúrà lọ́wọ́, tí n bá ń ṣe prayer, bí n bá ṣe ń ṣe prayer yẹn, bí mo ṣe ń gbàdúrà, orin á wá.
Ìmísí orin yẹn á máa.
Nígbà mìíràn lójú oorun, àwọn áńgẹ́lì á kọ fún mi. Wọ́n á kọ sí mi létí, tó jẹ́ pé bí ìró ohùn ńlá tí mi ò ní lè control, tí màá fi jí sójú ayé kíákíá, màá lọ wá báyìí. Sí ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi, orin tí mi ò kọ rí, màá máa kọ lójú àlá yẹn, màá máa kọ, màá máa kọ. Tí n bá ti ń kọ́, màá dẹ̀ kọ lójú ayé. Tí n bá ti lè jí báyìí kíákíá, tí n bá ti tètè lọ mú báyìí, àìmọye orin tí mo ti gbàgbé. Àmì màá kàn máa lọ báyìí, ìmísí yẹn á dẹ̀ wá, màá dẹ̀ máa kọ́. Tí mi ò bá fi ọkàn sí orin yẹn dáadáa kí n tó débi tí mo lọ, tí nǹkan mi ariwo pọ̀ nù ayé, táriwo ayé bá ti lè bo, ìgbà mi màá rí gbà mí tí Ọlọ́run jọ dáríjì mi, orin jọ tó mú padà wá fún mi, mú ìmísí wá. Sọ àwọn bí mo ṣe ń gba orin nìyẹn.
Lọ́rọ̀ kan, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, yóò ti fẹ́ẹ̀ tó bí ọdún bíi mélòó báyìí tẹ́yìn wá ṣàwárí? Torí nísìnyí ẹ ti ṣàlàyé ìbápàdé yín pẹ̀lú Ọlọ́run, bí ẹ ti bá Jésù pàdé, ọdún tẹ́ gbàgbọ́, ọdún tẹ́ ṣe ìrìbọmi, ọdún tẹ́yìn náà sì join ẹgbẹ́ akọrin díẹ̀dẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sí orin yìí bọ̀. Ìbéèrè méjì ni wọ́n kó papọ̀. Ọdún wo gan lẹ wá má yàtọ̀ láàrin pé orin wù mí kọ, mo nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ orin, mò ń kọ, àti orin Olúwa yẹn gangan pé "Orin Olúwa rèé"? Eléyìí ẹ ṣe léyìn lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ọdún mélòó báyìí tẹ́ ti wá mú iṣẹ́ ọ̀hún, tẹ́ wá mú ní sàn-án pé ah, mo wá mú gẹ́gẹ́ bí iṣẹ́ tí mi ò kàn tí ẹ fọwọ́ ẹ̀hẹ́ rẹ mú?
Àti tó bí ọdún 6 báyìí.
Tẹ́ ti mú lójú iṣẹ́ pé ní.
Tí ẹ̀mí mímọ́ ti ń jẹ́ kí n mọ̀ wípé mo fẹ́ lò ẹ́ nínú iṣẹ́ orin, ṣùgbọ́n tí mi ò mọ ọ̀nà àbáyọ. Mo máa sọ pé, Ọlọ́run, báwo mo ṣe fẹ́ ṣe? Tí bá ti ń wo àwọn Ìyá Bọ́lá rẹ̀, tí mò ń wo àwọn Tọ́pẹ́ Àlàbí, àwọn Bùkọ́lá
Akínadé, Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù.
Ṣẹ̀wẹ̀lẹ̀ àti Becky, àwọn tí mo jẹ́ àwọn tí mo máa ń like ẹ̀ nìyẹn, àwọn tó jẹ́ role model fún mi, Bùkọ́lá Becky, màmá Bọ́lá rẹ̀ tí máa ń kọrin ní church, wọ́n máa ń sọ pé mi ìyá Bọ́lá rẹ̀.
Bùkọ́lá Bọ́lá Àrẹ. Ẹ sì kọrin fún wa náà.
Wọ́n ní ìyá Bọ́lá rẹ̀ ló ń kọ orin. So àìmọye oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So ìgbà yẹn mo máa, Olúwa, ìgbà wo náà lèmi náà máa wá? Ìgbà wo ló máa ṣe é ṣe fún mi láti gbé àrà tó fi sínú mi síta? Ìgbà wo? So nígbà tó ń di bíi ọdún 4, Ọlọ́run ti ń fún mi ní clear vision about it. Ó ti ń fún mi ní inspiration orúkọ tí mo máa fún ministry yẹn. Ó ti fún mi. Mo wà ní service lọ́jọ́ yẹn, lọ́jọ́ Sunday, nínú service, Reverend wọ́n preach, Ọlọ́run dẹ̀ fún mi lórúkọ ministry yẹn.
Níbi tí mo ti ń gbọ́ ìwàásù, tọkàn mi gbọgbẹ́, mo tètè kọ sílẹ̀. Ṣùgbọ́n máa wò pé, Olúwa, báwo lélẹ́yìí yóò ṣe ṣe é ṣe? Nígbà tó wá di bí ọdún 3 sẹ́yìn, mo wá ti ń ronú ẹ̀. Mo ní ọ̀rẹ́ kan, ó wà ní London tọ́lọ́run lò fún mi, Reverend Bukola Oyèwálé. Mo wá pè é, mo ní, ọ̀rẹ́, iṣẹ́ ìránṣẹ́ orin mi, mi mọ̀ mo ṣe fẹ́ ṣe é, báwo mo ní í ṣe máa jáde? Nígbà yẹn kẹ́ mo dẹ̀ tí mo máa ń kọ ẹ̀mí mímọ́ nígbà tí bá ti ń ka Báíbù mi, ibẹ̀ ni mo ti mú orin jáde. So tí bá ti ń ṣe é yẹn, inspiration, mo máa ń kọ sílẹ̀. Mo ní ìwé orin, màá máa kọ sílẹ̀, màá compose ẹ̀, màá mú fóònù mi, màá kọ sí kí n má bàa gbàgbé. So màá kọ́, tí bá ṣe kọ́lẹ̀ ohun yẹn, màá jẹ́ kó wà nínú ẹ̀. So mo ti ó ti pọ̀ sílẹ̀. Ọkọ̀ mi yóò lọ fẹ́ gbélé, yóò lẹ fẹ́ kọrin yìí, mummy, àwọn ọmọ mi, "Mummy, when are you going to do this thing?" So ìgbà tí mo wá pe ọ̀rẹ́ mi yẹn, ah, ó lọ ní studio sí Ìbàdàn. Dúpẹ́, studio mi wà ní Ìbàdàn tí mo máa ń ran ọmọ Ọlọ́run lọ́wọ́. Ó wà mí lọ síbẹ̀. Bí tí mo ti wá múra nìyẹn láti lọ. Mo wá bẹ̀rẹ̀ sí bóun ni màá ṣe ṣe, kò dẹrùn náà, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ni. Nígbà tó wá di tọ́lọ́pàá ràn mí lọ́wọ́ láti kójọpọ̀ orin yẹn ti wà bí ọkọ̀ bá kí ló fẹ́ lọ́kọ̀ báyìí, wá kọ́ sí pé wá kọ orin tó ló fẹ́ lọ́kọ̀. Ẹ má wọrí, ẹ fi mí sílẹ̀, Ọlọ́run ṣáà ti fún mi lórin, Ọlọ́run ti fún mi lórin tí mo fẹ́ kọ. Nígbà tí màá kọ́ ṣe first cassette mi, ìyẹn ní 2018, 2 years ago now, that will be 19, 2019, 2 years ago ni mo ṣe first, mo release First album mi.
Album.
So ní ọjọ́ yẹn náà ni mo inaugurate ministry mi. Ọjọ́ tí mo ṣe ọjọ́ yẹn dẹ̀ ní birthday mi, so three in one the program yẹn. Mo ṣe birthday May 25, mo ṣe inauguration, mo dẹ̀ rí launch album.
Ọ̀dà, torí àkókò wa, Lady Evangelist Olúwarónbí, ẹ sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ yín, ẹ lẹ́ láwọn aláwòkọ́ṣe, ẹ sì dárúkọ bí èèyàn bíi mẹ́ta. Ẹ dárúkọ Màmá Bọ́lá rẹ̀, ẹ dárúkọ Tọ́pẹ́ Àlàbí, ẹ dárúkọ Bùkọ́lá Beckys.
Becky.
Mo wá ní àáfò yín náà láàyè, a fẹ́ gbọ́ àwọn tó ń wò yín lọ́wọ́lọ́wọ́. Ah, ìyá ajínrere obìnrin Olúwarónbí, bóyá àwọn ni o, báwọn sì kọ́ o, ó ṣeé ṣe lẹ́nu bí ọdún bíi mélòó kan tí ẹni ẹ ti mú nísànsàn yìí, ó ṣeé ṣe kí iṣẹ́ ìránṣẹ́ òun ti gbé yín rìnrìn àjò lọ sílùú èbó. Afẹ́fẹ́ ìkànnì yìí ó fẹ́ káàkiri, ó fẹ́ kọjá orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ó ṣeé ṣe kí iṣẹ́ ìránṣẹ́ òun ti gbé yín dé àwọn apá ilẹ̀ aláwọ̀ dúdú míì, bóyá ní Ghana ní, bóyá Togo ní, bóyá Burkina Faso ní, tàbí Côte d'Ivoire, gbogbo bẹ̀ náà láti lórí ọ̀fẹ́ láti máa wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ó sì ṣeé ṣe kẹ́ ti délé Haúsá tàbí ilẹ̀ Ìgbò àbí ilẹ̀ Yorùbá yìí ni, kán sì ti rí yín nílé ìjọsìn wọn, tàbí kí wọ́n ti rí Evangelist Olúwarónbí, kán wá máa wò ó pé ẹni tó jókòó yìí ò fẹ́ jọ, kó má dàbí ẹni wípé ó wá ó kàn sọ pé ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbóhùn yín, ẹ kọ́kọ́ fohùn yín yin Ọlọ́run náà, kó tó wá di wípé àwa kọjá lọ sápá òkè lọ́hùn láti lọ rèé wo orin Olúwa, kí n tó tẹ̀síwájú pẹ̀lú àwọn ìbéèrè mi.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run, báwo ló ṣe jẹ́?
Kábíyèsí o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run a, ìwọ náà ni o, lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni. Ọlọ́run tó tóbi, báwo ló ṣe jẹ́? Ọ̀nà wo ló gbé gbà? Báwo ló ti ṣe o? Ìwọ náà ni o, lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni. Torí bí ìpè ká kú, ṣùgbọ́n Ọlọ́run ni kò jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Òpè ni wá ṣọlá.
Òtítọ́ ni.
Ààbò tó ń tọ́jú ayé ẹni.
Kábíyèsí.
Ọlọ́run ìpè ó májẹ̀mú. Ìwọ náà ni o, lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni. Ọlọ́run, Ọlọ́run tó tóbi, Ọlọ́run, báwo ló ṣe jẹ́? Ọlọ́run tó tóbi, ah, Ọlọ́run wa, ìwọ náà ni o, lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni, ìwọ náà mà ní, lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni, Òpè ní wá ṣọlá ìwọ náà, mo rò pé bá mi ń gbé ni.
Dìndín. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ní.
Ẹ ṣeun púpọ̀. Ṣe mọ̀ pé òun náà ló dùn bí ohun àwọn áńgẹ́lì yìí. Ní ìsìn, mo mọ̀ pé gbogbo àwọn tí wọ́n lórí ọ̀fẹ́ láti máa wo ètò ìlọ́wọ́ mọ̀ pé nítòótọ́ Lady Evangelist Modúpẹ́ Olúwarónbí náà la gbé wá sórí ètò. Kì í kàn ṣe pé a lọ rèé wẹ́nìkan wá tá a gbé wá pé kó a sọ pé òun náà ni ajínrere Olúwarónbí. Ẹ̀yin ni nítòótọ́, wọ́n sì nífẹ̀ẹ́ lòmíì ṣe yín.
Amen.
Ẹ jẹ́ àṣẹ báyìí. Mo láwọn ìbéèrè bíi méjì míì gbàǹkangbè tí wọ́n béèrè lọ́wọ́ yín, àmọ́ kó tó di pé wọ́n tẹ̀ wájú pẹ̀lú àwọn ìbéèrè mi, ẹ jẹ́ àdókè lọ́hùn náà. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Kò tún sí ẹlòmíín tí orúkọ rẹ̀ níyì bí kò ṣe Ọlọ́run ọba, bí kò ṣe Ọlọ́run Jehovah, bí kò ṣe ẹni tó dá ẹ̀mí pẹ̀lú wa sí, tí a jọ wà ní apá bí ẹ̀yin wà lápá tọ̀, àná wà lápá bí. Màmá.
Yes, sir.
Àwọn ìbéèrè méjì tí wọ́n béèrè torí àkókò wa. Alákọ̀ọ́kọ́, ó ní wípé bí ẹ ti ń ṣàlàyé bọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ ìrìn àjò yín láti ọdún 1992, ẹ ń gbòòyà ẹ ṣèrìbọmi, ń gbòòyà ẹjọ́ ẹ̀yin náà darapọ̀ mẹ́gbẹ́ akọrin, ń gbòòyà bí ọdún bíi 6 sẹ́yìn, ẹ̀yin orin yìí, Ọlọ́run fi ń yé yín pé iṣẹ́ tí mo sì rán ọ̀rẹ́ o, ọ̀nà wo là á gbà tá a fi gbé ẹ̀bùn yìí jáde? Ọlọ́run sì tún gbé ràn lọ́wọ́ dìde, ẹ lọ́rẹ̀ kan tó ràn yín lọ́wọ́. Mo wá wo gbogbo, mo wo sàkún gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látẹ̀ẹ̀kan, mo wò dáadáa, mo rí wípé ìrìn àjò ọ̀hún ó rọrùn gan. Ó dàbí ẹni wípé ojú ọ̀nà ọ̀hún gbogbo ẹ̀ kàn sáà yọ tààrà, tí gbogbo ẹ̀ kàn ń lọ, kò tiẹ̀ sí nǹkan ẹ̀ tiẹ̀ nípèníjà kankan, kò tiẹ̀ sí dojúkọ kankan, gbogbo ẹ̀ kàn ń dùn yùngbàyùngbà. Mo sì ṣe ń wojú yín tó gún régé, owó náà ń wọlé lọ́tùn, ń wọlé lọ́sì. Ṣé bẹ́ẹ̀ náà lórí?
Yes, sir. Bó bá dùn, bó bá kan, bó bá yá Olúwa, bó bá sì pẹ́, mo ti ṣe ìpinnu o láti dúró dolúwa mi. Oore ọ̀fẹ́ ṣáá ni mo nílò.
Oore ọ̀fẹ́ náà lèmi náà nílò.
Oore ọ̀fẹ́ ni sà.
Oore ọ̀fẹ́ òun náà.
Kò dẹrùn, torí ìgbà míì àfẹ́dàpọ̀ ó dùn bí mo ṣe sọ yẹn. Á tún kan tó yẹ pé kíkan yẹn á bo dúdùn gbà míì gan. Yẹn pé kò dùn
Yóò fẹ́ dàbí ẹni pé kéèyàn sá padà sẹ́yìn, àbí?
Ẹni tí ò bá mọ ohun tó ń gbà á sá. Ìdí nìyí tí ìrìn àjò yẹn fi gbọ́dọ̀ yí ẹni tó fẹ́ rìn.
Nígbà tó bá tiẹ̀ dàbí ẹni pé kéèyàn bojú wẹ̀yìn, pé rárá, wọn ò ní bojú wẹ̀yìn.
Ó máa ṣẹlẹ̀.
Ǹjẹ́ ìyẹn ni pé ìrìn àjò ìgbàgbọ́ máa ń dé koríta wọn tí ó dé koríta pé bò padà sẹ́yìn, ìjà ní onílé lọ, ṣùgbọ́n tó wá wò pé
Ah, bẹ́ẹ̀ ni. Padà tó bá yé, tí ìrìn àjò yẹn yé, a rí i pé a ní kò bá mọ́. Ẹ̀pọ̀ ó máa ń tó àkókò kan tọ́mọ Ọlọ́run á sọ pé, "Ah, eléyìí ò bá mọ́."
Ó ti late, ó ti kọjá, mi ò lè padà sẹ́yìn mọ́.
Ó ti late, èso orí ọ̀rọ̀ wá mú lélẹ́yìí mọ́. So bí ìrìn àjò yẹn ṣe rí nìyẹn.
Ǹjẹ́ ẹ wá lè sọ ìkan tàbí méjì nínú àwọn ìpèníjà tẹ́ là kọjá nídìí iṣẹ́ orin ẹ̀mí láàrin ìṣẹ́jú kan?
Bẹ́ẹ̀ni, irú àti ṣe the first album mi kò dẹ́rùn o.
Mo rò pé ẹni wọ́n ràn yín lọ́wọ́ ẹ sì studio ọ̀fẹ́.
Ah, pé Wọ́n ràn yàn lọ́wọ́ yẹn ní pé èèyàn ò dánwò.
Mo rò pé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ń gbogbo rẹ pé kò sí wàhálà kankan.
Irọ́. For example now, àwọn ọmọ tá a jọ ṣe fídíò, látòǹdó ni mo ti ń lọ sí Ìbàdàn.
Ìlú Ìbàdàn lẹ ti lọ rí ya fọ́nrán
Ìbàdàn mo ti ṣe, ibẹ̀ ni mo ti ṣe nílùú Ìbàdàn. So tí bá dẹ̀ ń lọ, gbogbo ìgbà tí mo lọ, bóyá every week, tá a máa bí mo ṣe ń lọ tó ìrìn àjò gan, àìmọye ìṣẹ̀lẹ̀ lójú ọ̀nà. Àwọn ọmọ tí mo máa kó lọ, máa take care àwọn. Àwọn tí mo lọ bá ń bẹ̀ tó ń dúró fún mi, bó ti sọ pé lóòótọ́ mo wọnú bí mi ò sanwó, ìyẹn ò ní mi ò náwó.
Ìyẹn ni pé ẹni tí ó bá joyin inú àpáta
Ah, kò ní wẹnu àáké.
Kò í ṣe pé gbogbo a jẹ́ pé kò sí nǹkan ọ̀fẹ́ ní Freetown ní orí South Africa lọ́hùn.
Kò dẹrùn. Bẹ́ẹ̀ ni, Àwọn ìpèníjà tinú ẹ̀mí, àwọn ipá kan máa sọ pé kò ní ṣeé ṣe.
Lóòótọ́ ni.
Ah, àrígbà tí mo lọ Fẹ́ kọrin Olúwa.
Ìwọ fẹ́ kọrin Olúwa. Ìwọ fẹ́ fi ọkàn Olúwa hàn fáwọn èèyàn.
Ẹ sà, spiritual battle yẹn ó lágbára. Kì í ṣe gbogbo èèyàn ló gbàgbọ́ inú ẹ̀ o, ṣùgbọ́n àwọn tó ṣe ẹ̀mí yé, wọ́n mọ̀ pé ó ń ṣẹlẹ̀. Ṣé attack ní ọ̀fà ní oríṣiríṣi, àbí ká lọ kọrin níbì kan kí ìrírí pọ̀ sà, ìrírí pọ̀ fún ẹni tó bá ń ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ̀tanú ó wà láàrin àwọn tẹ́jọ jẹ́ ojúgbà kìíní tẹ́jọ́ ń ṣiṣẹ́ ìránṣẹ́ gan. Àwọn tó máa jọ owó kíkorò, ìjọ́ wo ló bẹ̀rẹ̀, ìjọ́ wo ló bẹ̀rẹ̀? Ìyẹn wà ń bẹ̀. So oríṣiríṣi ìpele ní sà tí ò ṣe sọ tán.
Ó dáa.
Tó jẹ́ pé
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sáà ń gbé yín borí ẹ̀.
Ọlọ́run mú wa borí.
Bí ìpèníjà ṣe ń jáde, Bí Ọlọ́run sáà ń gbé yín borí.
Oore ọ̀fẹ́ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan tó kù kí n yọ̀ǹda yín lórí ètò, torí àkókò tí kò wá ń papá mára. Ajínrere Olúwarónbí.
Yes, sir.
Mo wò dáadáa. Àìwo ẹ ti sọ́nú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ ní àwọn tó bá mọ tó gbà ní o, àmọ́ n ò ní ṣaláì má béèrè ìbéèrè ọ̀hún. Ẹ rí i wípé bẹ́ẹ̀ bá rí lè lónìí, á lóun lórin ẹ̀mí, bẹ́ẹ̀ rí tàn ó lóun lórin ẹ̀mí. Gbogbo ayé tiẹ̀ ti fẹ́ do lórin ẹ̀mí tán. Mo wá wò dáadáa, mo rí wípé lúrú ti wá dàpọ̀ mọ́ sápà, kàńdá ti wá pọ̀ jù nínú ìrẹsì, àti ẹ̀wà mọ̀ yàtọ̀ nínú olórin ẹ̀mí àti olórin ayé. Ẹ̀ ń gbà babaláwo náà bá ti ń gbé kọ́là sọ́rùn, bàǹtẹ̀ nísàlẹ̀, ẹ̀ ń bíbélì ẹ̀ lọ́wọ́, gbogbo ẹ̀ wá fẹ́ yéra mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí ń kọrin ẹ̀mí, ìwọṣọ wọn gan ò fi hàn pé ẹni ẹ̀mí ni án, ìsọ̀rọ̀ wọn kò tiẹ̀ mú jáde. Tẹ bá ń gbọ́ àwọn èdè tí máa ń tẹnu wọn jáde, ó mà burú jáì. Àwọn èdè tá a rí nínú Bíbélì, ẹ wá máa rí àwọn oríṣiríṣi ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tí ó yẹ pé inú ayé la àti máa ń gbọ́, ẹnu àwọn ọmọ àta là àti máa ń gbọ́rú àwọn àṣà bẹ́ẹ̀. Gbogbo àṣà bẹ́ẹ̀ náà ti wá gbé wọnú ìjọ, wọ́n ti wá gbé wá sórí pẹpẹ òní wọ́n fi ń kọrin. Mo wá wò dáadáa pé àbí ṣé orin ẹ̀mí ṣì náà ni? Bó o ló ti jẹ́? Bó o ní ìjọ, bó o ní ayé ṣe wọnú ìjọ wa, bó o ní ìjọ ṣe lọ wọnú ayé, bó o ní lóru ṣe dàpọ̀ mọ́ sápà, kí ló fà á àti pé kí lọ́nà àbáyọ?
Ṣe rí nǹkan tó ń pa wá lénìí, ó ní ẹ̀bùn. Tọ́pọ̀lọpọ̀ bá ti ní ẹ̀bùn, ó tán. Ẹ̀bùn ohun ẹ̀dùn. Àìmọye tó mo rí ìkọjù mi lọ báyìí náà. Tó jẹ́ pé iye tí mo tó bá fa tiẹ̀ lọ báyìí.
Bẹ́ẹ̀ni, yóò dàbí ẹni wípé ọ̀run fẹ́ ṣí.
Áńgẹ́lì ti sọ. So náà ti gbaṣẹ́ ìránṣẹ́. Irú ẹni yẹn ò tí ì ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run gidi.
Kò sì tí ì lẹ́kọ̀ọ́.
Ó kàn ó dẹ̀ fi style mọ Bíbélì díẹ̀.
Tani wàá lé Bíbélì?
Bàbá ti lọ church Sunday kan gbogbo wùrùwùrù yẹn kò tí ì ní. Àìmọye ẹni tó yẹ pé nígbà tó di ìránṣẹ́ Ọlọ́run ló ṣẹ̀ gbàgbọ́. Àìmọye pásítọ̀ tó yẹ pé nígbà tó máa tún máa sọ testimony wípé nígbà tí ẹni báyìí wá ṣe revival lèmi gan ṣe gbàgbọ́. So ẹ̀bùn ló gbé kárí. Ní irú iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbélé mi lọ́ báyìí, Rescue Gospel Voices International, rescue, to rescue them from destruction. Irú orin àkọ́kọ́ mi ń bì tí Ọlọ́run fún mi, àwọn áńgẹ́lì ló kọ pẹ̀lú ohun orin tó lágbára. Ó ní, "It is the will of God, it is the will of God to rescue sinners from the death."
Ìfẹ́ Ọlọ́run ni láti
gba àwọn ẹlẹ́ṣẹ̀ kúrò nínú ìparun. So irú àwọn wọ̀nyẹn tí wọ́n ní irú ìbápàdé ńlá, tí wọ́n kàn mọ bó ṣe ń compose tó bẹ́ẹ̀, wọ́n lọ sí school composition.
Bẹ́ẹ̀ni, school of music.
Wọ́n lọ sí school of music ló tún kù. Ṣèbí arólórin tó jẹ́ pé Arólórin náà tó jẹ́ pé gbà tó dé lẹ́tà ló ṣe gba Jésù ló ṣe
tí wọ́n sì kọ́ dáadáa jẹ̀yìn tẹ́lẹ̀. tí wọ́n kọ́ dáadáa jẹ̀ wọ́n tán lẹ́mìí mọ́nú lọ pé ìwé ẹ̀bùn ni tá tún láwọn tíṣà tí ó kọ́ wọn dáadáa pé bá a ti ń gbére ohun òkèrè ohun ìsàlẹ̀ rèé.
Tán ní lọ. Tọ́run máa Ṣùgbọ́n tá a ṣe é tán, tá a tún lọ ṣàgbèrè. Tá a ṣe é tán, òun ló máa ṣòfófó. Olóhùn yẹn ò gbà á lọ́wọ́ ẹ̀ torí pé ní ìbápàdé ohun tó máa mú pé ẹ a gbọ́dọ̀ kò sí. Wọ́n sì fẹ́ tẹ́ ayé lọ́rùn náà, wọ́n fẹ́ wọ ibi gbogbo ṣe lẹ́fí lórin ẹ̀mí kan wọ. Àwa gan ọ̀dọ́ wa ló pọ̀ jù sí aṣọ burúkú, ìmúra burúkú. Ẹ wò mí báyìí tó yá tó fẹ́ ṣe program, bó bá ṣe dress. Mo rí kan láìpẹ́ ló social Facebook náà, àwọn èèyàn ló wọ́n sọ pé ẹ sà ó fẹ́ ṣe concert lórí bí eléyìí mà ṣe orin Olúwa nìyẹn.
Ni wọ́n ní concert, wọ́n ti pè concert yàtọ̀ sórin Olúwa.
Sà, ẹ wo, irú àwọn yẹn sì nílò ìbápàdé káwọn ìránṣẹ́ Ọlọ́run wọn sì máa ràn wá lọ́wọ́
Ẹ ṣé púpọ̀. láti máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn.
Àwa choir and church, àwa choir, a nídìí gan ọ̀rọ̀ Ọlọ́run yẹn, a nílò ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ò ní ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ ṣé màmá, torí àkókò wa, òun ni ká jẹran pẹ́ lẹ́nu nfààní fún yín náà ni ò jẹ́ ó wù mí kí n máa béèrè àwọn, torí inú mi ń dùn bẹ́ẹ̀ ṣe ń fún mi láwọn èsì tí mò ń gbọ́ látọ̀dọ̀ yín, àmọ́ àkókò tí kò wá ń papá mára. Ẹ ń tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín látẹ̀ẹ̀kan ní abala àkọ́kọ́ lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Àwọn náà ni ajínrere obìnrin Mọ́dúpẹ́ Olúwakẹ́mi Olúwarónbí. Olúwa Olúwa yìí náà ni Mọ́dúpẹ́ Olúwa Olúwakẹ́mi Olúwarónbí, wọ́n sì tún kọrin Olúwa. Àwọn náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín látẹ̀ẹ̀kan. Inú wa sì dùn pa pè yín fún títòní.
Ẹ ṣeun sá.
Àlérò pé wàá tún pè yín lọ́jọ́ mi pẹ́ tún jẹ́ wa.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ àṣẹ báyìí ná. Abala àkọ́kọ́ náà ló ti kásẹ̀ ńlẹ̀ ọ̀hún. Abala ẹlẹ́ẹ̀kejì náà níbi tí a ti máa tó ní ṣe pẹ̀lú àwọn ìròyìn Ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé ìlànà mú wá sójú ìwòran yín tí a sì jọ máa sọ. Àmọ́ lónìí, àkòrí kan la fẹ́ ṣiṣẹ́ lé lórí. Àlejò wa tí a sì gbé wá sórí ètò, àwọn náà ní kòpẹ́kòpẹ́ ni wọ́n wọlé agbára wá tí a sì jọ máa yànnàná rẹ̀. Níta fẹ́ sọ̀rọ̀ lé lórí náà la pè ní ìrìbọmi. A fẹ́ sọ̀rọ̀ lé lórí dáadáa, ìtàwọn ilé ìbò ń pè ní water baptism. Ẹ mọ̀ pé oríṣiríṣi ìrìbọmi ló wà, ṣùgbọ́n eléyìí tá fẹ́ sọ̀rọ̀ lé lórí gan ni ti omi òun, ìrìbọmi ti omi òun la sọ̀rọ̀ lé lórí dáadáa lónìí. Àwọn kan sọ wípé ó ti expire, àwọn kan sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́, àwọn kan sọ wípé ọ̀nà báyìí là á gbégbà. Àmọ́ lónìí a fẹ́ ṣàlàyé rẹ̀ dáadáa fún wa. Ẹ mọ́ yìí kú mbẹ́, ìkànnì Kaftan TV Yorùbá yín náà mọ̀ ní ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi yín òun tẹ̀ wájú.